Ǹjẹ́ lẹ mọ̀ wípé títí di oṣù April ọdún 2023, iye àwọn ẹlẹ́wọ̀n èyí tí ń bẹ láwọn ọgbà ẹ̀wọ̀n tó jẹ́ 244 ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò dín ní 74,000? Àkíyèsí tiẹ̀ tún fi hàn pé èyí tó pọ̀ nínú àwọn tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n náà ló jẹ́ wípé wọn ò tiẹ̀ tí ì ṣe ìdájọ́ wọn, wọ́n kàn ṣáà wà lẹ́wọ̀n ni. Bákan náà níròyìn kan fi tóni létí pé àwọn ìdá tó pọ̀ nínú àwọn ẹlẹ́wọ̀n yìí, ìyẹn 75%, ìdá 85%, ló jẹ́ pé wọ́n ṣì ń retí ìdájọ́ ni o, wọn ò tí ì dájọ́ wọn. Àti pé ipò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n wà, ìgbésí ayé tí wọ́n ń gbé láwọn ọgbà ẹ̀wọ̀n ní Nàìjíríà jẹ́ yìí tó burú púpọ̀. Ẹ wá gbọ́, kí ni tó gbé bàbá wòlíì Àìkọrẹ dé ọgbà ẹ̀wọ̀n Agodi? Àti pé àwọn ìrírí wo ni ọkùnrin tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run yìí ti ní kó tó di pé ó pinnu láti tún padà wá sí Agodi lónìí yìí? Kí ló fẹ́ ṣe? Kí sì làwọn nǹkan tá a lè rí dìmú? Ṣọ́gbọ́n wà tá a lè kọ́? Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí. Ọgbà ẹ̀wọ̀n Agodi rèé o pẹ̀lú bàbá wòlíì Àìkọrẹ.
Ọgbà ẹ̀wọ̀n òkùnkùn ló fẹ́ sọ mí sí ọgbà ẹ̀wọ̀n tá a fojú rí. N tá a fojú rí ni mo ń fà yẹn lọ síbi tí èèyàn fẹ́. Ẹlòmíì ò lọ ẹ̀wọ̀n, ṣùgbọ́n ayé tí ń gbé bí ayé ẹ̀wọ̀n ni.
Ibi yìí ò kì í ṣe ibi tí wọ́n kàn ti ń fìyà jẹ̀yàn nìkan. Lóòótọ́, ó máa ìjìyà wà. Òpin ìjìyà yẹn ni pé kí ẹnìyẹn kó jáde, kó wá jẹ́ èèyàn ọ̀tọ̀ tó yẹ pé ó máa tú ìlú ṣe.
Ẹlòmíì, ayé ló fi sí ọgbà ẹ̀wọ̀n. Ẹni tí ọ̀rọ̀ rẹ̀ ò lójú tàbí tí ò yé mọ́, ẹni tí ó ti ro rẹ̀ pin, ẹni tí ń dáwọ́ lé nǹkan tí ò bọ́ sí, tàbí tó ń lépa bí ìdílé rẹ̀ bí ó ṣe nídìílé tí ò rí ìdílé ní, tàbí ẹni tó yẹ pé ẹ̀tọ́ rẹ̀ wọ́n fi dùn ún, ọgbà ẹ̀wọ̀n ayé ló wà. Àwọn kan, èṣù ló fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n àìsàn, ọgbà ẹ̀wọ̀n ojú kan, ọgbà ẹ̀wọ̀n àwò bí ọba dé. Bákan náà dẹ̀ ni pé àwọn ọ̀tá arógoṣáájú ológo náà máa ń fìyàn sọ́gbà ẹ̀wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n òkùnkùn ni máa ń fààyàn lọ sí ọgbà ẹ̀wọ̀n tá a fojú rí bí eléyìí, torí agbára kan ní máa ń ti nǹkan lẹ́yìn. Ẹlòmíì tẹ́ bá ṣẹ̀, ó lè dáríjì kó ní ẹ máa lọ, ṣùgbọ́n ẹlòmíì yóò sọ pé àfi tó bá ràn ọ́ lọ ẹ̀wọ̀n. Ẹlòmíì, iṣẹ́ rẹ̀ wọ́n fi inú ẹ̀wọ̀n. Ẹlòmíì, àgọ́ ara ẹ̀ wọ́n fi inú ẹ̀wọ̀n. Ẹlòmíì, àwọn ọmọ ògo ológo tó bí wọ́n fi inú ẹ̀wọ̀n. So tó bá fìyàn inú ẹ̀wọ̀n, èèyàn kan mọ yóò mọ jìyà bí arúfin.
Yorùbá Gidi TV.
Ṣé ká má parọ́ fúnra wa, ẹ̀wọ̀n ò jọlé, ilé yàtọ̀ sẹ́wọ̀n. Bí ayé sọ̀run ni ó jìnnà síra wọn. Ìrírí tá a rí láàárín ìṣẹ́jú díẹ̀ tá a dé ọgbà atúnirọ tí ń bẹ nílùú Ìbàdàn, ìyẹn l'Ágodi, ó jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ni ẹ̀wọ̀n ò jọlé. Ṣùgbọ́n o, kí ni bàbá wòlíì Àìkọrẹ, kí ni wọ́n rò tí wọ́n fi wò wípé àwọn tí wọ́n ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n làwọn fẹ́ dá sílẹ̀ lómìnira? Lọ́ọ̀yà náà wà níbi tí wọ́n bá wa sọ̀rọ̀.
Ẹ mú kí gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri àgbáyé. Mo gbàdúrà pé ìrànlọ́wọ́ yóò wá Buhari lórúkọ Jésù. Nígbàkigbà tí a bá mọ oore Ọlọ́run, a mọ̀ pẹ́ dú. Pàtàkì tó jẹ́ kí n wà ń bí lénìí ni pé mo ronú ìgbà kan tí èmi náà ní ìpèníjà gbèsè jíjẹ, tí gbèsè yẹn dẹ̀ mú mi wọ 36 cell ni mo sùn, yàtọ̀ sí eléyìí tán béèlì mi kúrò ńbẹ̀. Ìyẹn ló jẹ́ kí n máa ronú. Mo máa ń ronú nípa àwọn tí ó dàbí ẹni pé ayé ti gbàgbé, tàbí àwọn tí wọ́n bára wọn condition tí kò yé wọn mọ́. Bákan náà, iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run rán mi ó ní gbígba àwọn èèyàn sílẹ̀ àti ìtọrẹ àánú. Ni mo ṣe wá ronú pé ó yẹ kí n lè ṣe nǹkan bí lénìí. Pàtàkì tó jẹ́ wà ń bí lénìí gan ni pé mi ò wọnú Agodi rí bí mo ṣe sùn 36 cell.
Mi ò dẹ̀ wọ ọgbà ẹ̀wọ̀n kankan rí, mi ò dé kóòtù rí. Ó túmọ̀ pé mo rí oore ọ̀fẹ́ gbà ni ò jẹ́ kí n débẹ̀, kí n sì pé mo mọ̀ ọ́n ṣe tàbí mo gbọ́n. Àwọn kan tiẹ̀ wà níbi tí a gbọ́ ẹ̀sùn wọn tó ẹgbẹ́ tí wọ́n ṣe kò wọ́n tiẹ̀ tó gbèsè tèmi jẹ, n tó gbé wọn débì kò wọ́n tiẹ̀ tó lákànnú 36 case tí mo ní ní àgọ́ ọlọ́pàá ní different different people. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run pàpà fààyè gbà mí. Ṣùgbọ́n láwọn oṣù díẹ̀ sẹ́yìn ni mo wọ bí fúngbà àkọ́kọ́. N tó gbé mi wọ bí, mo gbọ́ ń pa case arákùnrin kan tó ń pè ní Trinity. Èmi ò mọ̀ rí, mi ò dẹ̀ bá a ṣe nǹkan kan papọ̀ rí, mi ò kàn tí ẹ̀ bá sọ̀rọ̀ rí, mi ò ní nọ́mbẹ̀, but mo rí kinní yẹn lórí Facebook. Ah, mo wá rò pé ọkùnrin mo máa ń wò, kí ló mú, kí ló fa wàhálà sí lọ́rùn báyìí? Ibẹ̀ ni mo ti pe ẹlẹ́ẹ̀lẹ́ ní ọ̀gá ọlọ́pàá kan tó wà lẹ́lẹ́ẹ̀lẹ́ pé báwo mo ṣe lè rí ẹni tí ó lè tọ́ mi sọ́nà tí ń fi dé ọ̀dọ̀ ọmọkùnrin yìí. Ìgbà àkọ́kọ́ tí wọ́n àkọ́ dé Agodi nu, mo máa ń gbọ́ Agodi, ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé mi ò mọ̀ pé n ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ lélẹ́yìí. Mo mọ̀ pọ̀ gbẹ́ ẹ̀wọ̀n ni, ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, mo wá rí i pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n wà níbí tó yẹ pé wọ́n nílò ìrànlọ́wọ́. Kì í ṣe ìrànlọ́wọ́ nìkan, wọ́n ti bára wọn pò tí kò sẹ́ni tó lè gbà wọ́n tàbí tí wọ́n rò pé ó ti tán. Fún àpẹẹrẹ, ẹni tán dájú ẹ̀wọ̀n fún tán tún fine, ó ti ṣẹ̀wọ̀n tán, kò rówó fine, ó dẹ̀ ní kó já, ó nídìí kó jáde. Àwọn kan wà tó yẹ pé n tó gbé wọn dé bí ò tó nǹkan, àwọn kan wà tó yẹ pé n tó gbé wọn dé bí ó tó nǹkan. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé n tó lọ ń dá gbogbo wa sí ni bó láti ṣàánú fún àwọn ọmọnìkejì, bó láti ran àwọn èèyàn lọ́wọ́. Ìyẹn ló yẹ kí n wà ń bí lénìí. Ìgbà tí mo débì, ọmọ kan ló kọ́ wá bá mi sọ̀rọ̀ pé, "Daddy, owó kékeré ló dá mi dúró bí, ẹ jọ̀ọ́." Ibẹ̀ mo ti wá listing àti ìgbà yẹn mo ti wá nínàgà pé mo fẹ́ dá sí nǹkan yìí, èmi náà fẹ́ wá ran àwọn kan lọ́wọ́ àti láti lè yọ àwọn kan kúrò nínú ìdè àti ogun ojú kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, mo gbàdúrà pé Olúwa yóò gbà yín. Àwa tá a wà nínú ilé tàbí tá a wà níbi iṣẹ́ wa, a mọ̀ iye o. Ṣùgbọ́n ẹ̀yin tó yẹ pé ẹ wà ń rúpò yìí, bóyá ọmọ yín ló wà ń pò yìí, Ọlọ́run ó gbọ́ ọmọ yín. Nígbà tí ayé bá ló tán, Ọlọ́run ó sọ pé ó sì ṣẹ́kù. Ó ní ìrántí tí a wá ṣe lénìí fún àwọn tí wọ́n wà ní Agodi ní ọgbà túnirọ́. So ìdí tí mo wà bíre, ṣùgbọ́n láwọn ọdún díẹ̀ sẹ́yìn mo ti máa ń lọ station káàkiri pé àwọn òwe náà jẹ gbèsè, torí ngbà míì ìrírí tí a ti ní, tá a bá gbàgbé n tó ṣẹlẹ̀ sí wa, a mọ̀ rántí àwọn tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí tí ò sẹ́ni tó fẹ́ gbà wọ́n tàbí tó fẹ́ yọ wọ́n. Ìyẹn ló wá jẹ́ kí n rò pé irú nǹkan yìí ó yẹ kí n máa ṣe. Mo máa ń lọ station, àwọn tó bá jẹ gbèsè, á bá wọn san gbèsè wọn. Tá a bá wọn san gbèsè wọn, á gbà béèlì wọn. Kì í ṣe pé kán bá dé ọmọ ìjọ mi tàbí kán bá wá sí church mi, ṣùgbọ́n ara ń tọ́lọ́ ń rán mi ni mò ń ṣe. Nígbàkigbà tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run, yóò sì gbé ọ̀pọ̀lọpọ̀ aláàánú dìde. Àwọn kan náà ni wọ́n ń ṣàánú àwa náà tá a fi ń rí ọwọ́ yọ nípasẹ̀ ìdáhùn àdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ń wò mí náà, Ọlọ́run ó dáhùn sí ọ̀rọ̀ yín, ìrànlọ́wọ́ yóò dìde fún yín. Àwọn kan ẹ̀wọ̀n ayé ni wọ́n wà, àwọn kan ẹ̀wọ̀n ìjọba náà wà, àwọn kan ẹ̀wọ̀n èṣù náà wà. Èṣù fi wọ́n sẹ́wọ̀n, fọmọ sọ́wọ́n ẹ̀wọ̀n. Gbogbo yẹn pátá ni Olúwa yóò yọ lórúkọ Jésù. Nígbà tí mo wá ronú títí tí mo wá rò pé ó yẹ kí n wà níbí lẹ́ni, kí n wá ṣe ntọ́lọ́run rán mi. Ṣùgbọ́n gbogbo ọdún tí mo fi ń sun sẹ́ẹ̀lì kiri yìí, inú mi dùn pé lọ́ọ̀yà tán gbà mí nígbà náà. Ẹ̀yin tí ẹ ti ń gbọ́rọ̀, ẹ ti pẹ́, ẹ lè mọ̀ rò pé ṣé rọ́ ni àbóòtọ́. Lọ́ọ̀yà tó gbà mí gbà náà, wọ́n wà pẹ̀lú mi. N tó yà mí lẹ́nu ni pé gbogbo ìgbà tí mò ń ní wàhálà yìí, wọ́n ì gbowó lọ́wọ́ mi. Mo wá mọ̀ ń wọ̀n pé kí ló tẹ̀ gbowó lọ́wọ́ mi nígbà tí mo wà nù wàhálà ìmíì. Wọ́n bá mi lọ ọ̀dọ̀ ẹni tí mo jẹ́ ń gbèsè, wọ́n ní ká jọ lọ bẹ́ẹ̀. Ó túmọ̀ pé ká ní pé mi ò rẹni dúró tì mí gbà náà, ń bá lọ sí ẹ̀wọ̀n, ń bá dé kóòtù, bóyá tí n bá dẹ́wọ̀n, bóyá mo lè mọ́ lè jáde mọ́ tàbí mo lè mọ́ jẹ́yàn mọ́. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tí n fi ní lọ ilé ẹjọ́ ni wọ́n ń san. Inú mi máa ń dùn tí n bá rántí iṣẹ́ tán ṣe lórí mi ńgbà náà, pé Ọlọ́run rán wọn sí mi, torí iṣẹ́ wọn, iṣẹ́ tó lágbára ni. Wọ́n á fẹ́ jáde, wọ́n wọ mọ́tò, wọ́n á gbé mọ́tò. Ibì kan wà tí mo ti jẹ gbèsè ńgbà kan tí àyẹn ń halẹ̀ mọ́ mi, wọ́n bá mi débẹ̀. Bàbá ọlọ́lá kan wà nìbàdàn bíi, wọ́n gbé mi lọ bẹ̀ pé ọmọ ẹ̀ ó sanwó yín, ẹ mọ́ gbé lọ ẹ̀wọ̀n, ẹ mọ́ gbé lọ ilé ẹjọ́. Ẹ ńgbẹ̀ǹdẹ̀ ní lọ́ọ̀yà mi ò sọ pé ilé ẹjọ́ lọ́kàn.
Ilé ẹjọ́ ló kàn, ilé ẹjọ́ ló kàn, ṣùgbọ́n wọ́n dáàbò bo orúkọ mi, wọn ò jẹ́ kí n ráàyè wọ ilé ẹjọ́ débi pé ń lo ẹ̀wọ̀n. So inú mi máa ń dùn nígbà tí n bá ti rántí tán ṣe. Àwọn náà wà pẹ̀lú mi bí mo rí i pé àwọn ni Ọlọ́run rán sí mi. Mo sì wá pè wọ́n lénìí pé àjọ débí lénìí o, ká lọ àwọn tán kù díẹ̀ káàtó, ká lọ gbà wọ́n, ká lọ rescue wọn, ká lè mú ayédùn gbé fún wọn. Àwa tá a wà nú ayé àmọ́ yìí, ẹni tó wà lójú kan tí ò lè jáde, òun ni yóò mọ yìí jù. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo àwa tá a wà nínú ipò, tàbọ́mọ wa, tàbábúrò wa, tàbẹ́gbọ̀n wa, Ọlọ́run ó gbà lórúkọ Jésù. So inú mi dùn láti wà níbí lẹ́ni torí ntí ojú mi ti rí rí. Àwọn kan lọ ẹ̀wọ̀n, tán bá ti kúrò wọ́n gbàgbé ẹ̀wọ̀n. Àwọn kan lọ sẹ́ẹ̀lì, tán bá ti kúrò wọ́n gbàgbé. A gbọ́dọ̀ gbàgbé, because nígbà bá sì rántí ibi a ti bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ gbàgbé. So orúkọ wọn ni lọ́ọ̀yà Ayọ̀ Arówósafẹ́, and then inú mi dùn pé wọ́n wà níbí lẹ́ni. Ẹ máa gbọ́ lẹ́nu wọn náà. Gbogbo ilẹ̀ tí mo ń gbọ́ tipẹ́, ṣùgbọ́n ẹ máa ń wò pé ṣé rọ́ ni àbóòtọ́.
Èmi tiẹ̀ níbèrè tí màá bí wọ́n. Akọni níwájú adájọ́, mo ti ń gbọ́ nípa yín tipẹ́. Bàbá wòlíì Àìkọrẹ ló jẹ́ kí n mọ̀ yín, bọ̀ àti ìfojú ríra rí. Wọ́n máa ń ròyìn. Àtìgbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀ yẹn, àwọn èrò kan máa ń sọ sí mi lọ́kàn. Lára àwọn èrò yẹn náà ni màá bi yín léèrè lónìí, ṣùgbọ́n ẹ bá ń kọ́kọ́ dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Ayọ̀ Arówóṣafẹ́.
Wọ́n máa ń sọ pé lọ́ọ̀yà yẹn bẹ̀rù Ọlọ́run gan o, ó ní o jẹ́ ń ṣẹ̀wọ̀n, nítorí bí wòlíì ṣe wà yìí, wọ́n èyí sọ. Kí ni nǹkan tí ó mú kẹ́ ẹ máa dìde láti gbà wọ́n ní gbogbo ìgbà? Torí wọ́n ní kì í ṣe kan tí ò dẹ̀ sú yín bí wọ́n ṣe ń tì wọ́n mọ́lé, tì wọ́n mọ́lé lórí pé wọ́n jẹ àwọn èèyàn kan ní gbèsè nígbà yẹn. Wọ́n lẹ́ẹ̀kì í tún gbowó lọ́wọ́ àwọn, pé ṣe lẹ máa ń ṣàánú fáwọn.
To God be the glory. Ní ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ amòfin, mo ti dàgbà. Ọlọ́run jẹ́ kó yé mi wípé kì í ṣe iṣẹ́ amòfin nìkan mo fẹ́ lọ ṣe, pé iṣẹ́ ìránṣẹ́ ni. Torí náà mi ì bẹ̀rẹ̀ pẹ̀lú owó wípé owó wo ni èèyàn máa ṣe. Àwọn everybody máa ń believe pé àwọn amòfin wọn lówó dání. So ìgbà tí wọ́n wá sí ọ̀dọ̀ mi, ẹ̀mí Ọlọ́run fi yé mi kó nǹkan tó ń sọ yìí kì í ṣe ọdún 5, kì í ṣe ọdún 6, kì í ṣe 7 sẹ́yìn. Tí bá wò, over 10 years ago. But nǹkan tí ẹ̀mí Ọlọ́run jẹ́ kí n mọ̀ ní pé kò sí ẹni tí òun Ọlọ́run ò dá dáradára, ṣùgbọ́n nígbà míì situation àti circumstances máa ń wà tó máa ń yí nǹkan dáradára padà, ṣùgbọ́n òun Ọlọ́run ní agbára láti sọ nǹkan tí ò dára di dídára. Tí n bá dẹ̀ ti rí irú message bẹ́ẹ̀ yẹn, kì í ṣe ògo kankan ò sí lọ́dọ̀ ti tèmi mọ́ bí ó ṣe fún ẹni tó rán mi. So anytime tó bá ti dé, mi ò mọ̀ pé irú ọjọ́ òní lè wáyé. Èmi kàn ń ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe rí. Tó bá rántí nǹkan mo máa ń sọ ni pé there is a part of me tó rí gẹ́gẹ́ bí profession, a vocation. The other part tó jẹ́ the greater part, mo rí gẹ́gẹ́ bí calling. Calling in the sense that when God directs you to go, even before you get to the place, He has prepared that place for you. So it's the work of God. During that period, I noticed, mo mọ̀ bí wọ́n ṣe máa ń wà depressed. Mi kúkú mọ̀ pé wọ́n lè di bí wọ́n ṣe dá lónìí. Ọ̀hún mẹ́ni mo ti lọ àti lọ síbòmí rè tí wọ́n ti gbá wa ń pàjáde rí. Màá ṣe nǹkan tí màá yan sọ ni pé nǹkan kan ni mi ní ṣe fún yín o. Mi ní sọ fún yín pé kẹ́ ẹ purọ́. Tẹ́ bá ti jẹ́ òótọ́, tá bá dẹ̀ ti débi tá à ń lọ, Ọlọ́run á tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dì wá. Gbogbo ògo fún Olúwa. Kò síbi tá a dẹ̀ wá lọ tí Ọlọ́run ò gba àkóso. And like irú nǹkan tó ń sọ ní ìsìn náà, tẹ́ bá wo irú ọgbà yìí, you will discover that the majority àwọn tó wà ń bẹ̀, àwọn tó yẹ pé situation, circumstances ló yí ìgbé ayé wọn padà, ṣùgbọ́n wọ́n wá make the wrong choice, and ìjọba pẹ̀lú òfin wọn ò ní káwọ́ gbéra wípé kan, for example, ẹni tó ní nǹkan tí ìlú ṣe fún mi, Mo gbọ́ orin kan ní àwọn ará ilé ni ò ní sùn, àwọn ará àdúgbò ò ní sùn. Ìjọba ò ní ní pé kò ní fi àyè lẹ̀ pé kó má jẹ́ káwọn ará àdúgbò sùn. Irú ẹni tó bá dé àdúgbò láàmú, tọ́wọ́ ìjọba bá bà, ibi táwọn fi pamọ́ sí náà ni eléyìí. Ó dà ní pé a nílò láti túrọ̀. Òun ló ń jẹ́ kí majority àwọn èèyàn débi. Eléyìí tó bá ní lucky ọ̀ tó jẹ́ pé ó rí àwọn èèyàn gbà, well, ó lè yọ. Eléyìí tó bá jẹ́ pé nǹkan tó ṣe, nítorí ẹlòmíín wà tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, kì í ṣọjọ́ tó ṣẹ̀ gangan ni ìjìyà ẹ̀ dé bá, tó yẹ pé ó ti ń ṣe, tó yẹ pé Ọlọ́run ti ń wọ̀n ẹ̀ tàbí tí wọ́n ti ń sọ fún tí ò gbọ́. Tírú àwọn yẹn bá dé irú bíbí, tí wọ́n bá ronú pìwàdà, Ọlọ́run lè ràn irú àwọn prophet náà sọ wípé ó dà pé ilé ó ti di ẹnu àti bí nítòótọ́ wọ́n ti túrọ̀. Tírú ẹni yẹn bá ní àǹfààní àti jáde, òfin fi àyè ẹ̀ sílẹ̀ wípé ibi yìí ò kì í ṣe ibi tí wọ́n kàn ti ń fìyà jẹ̀yàn nìkan. Lóòótọ́ ó máa ìjìyà wà. Òpin ìjìyà yẹn ni pé kí ẹnìyẹn kó jáde, kó wá jẹ́ èèyàn ọ̀tọ̀ tó yẹ pé ó máa tú ìlú ṣe. Èmi nígbà tí mo kọ́kọ́ ń wo irú àwọn nǹkan báyìí, ìbẹ̀rù tí ó wà lọ́kàn mi ni pé àwọn míì wà tó yẹ pé tó máa gbà jáde, tẹ́gbọ́n á tún wá dá wàhálà sí ìlú. Ṣùgbọ́n pẹ̀lú ìgbà tí a ti bẹ̀rẹ̀ sí ṣe, mo rí pé majority wọn gbà mí lóòótọ́ lọ́kàn wọn, tí wọ́n bá rí èèyàn channel wọn, ẹlòmíì wà tó yẹ pé family ẹ̀ ò tiẹ̀ fẹ́ mọ̀ ibi tó wà, tí wọ́n bá channel wọn, wọ́n sì lè wúlò fún àwùjọ, wọ́n sì lè di èèyàn pàtàkì tó yẹ pé àwọn náà, irú ìrírí tí wọ́n bá rí bì, wọ́n á lè fi ṣe ẹ̀kọ́ kọ́ fún àwọn ẹlòmíì táwọn náà ò fi ní di ìwé èèyàn báyìí. Nǹkan tọ́lọ́run lò èmi fún nìyẹn. Gbogbo ògo dẹ̀rẹ̀ ó jẹ́ ti Ọlọ́run.
Bàbá wòlíì, nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni kì í ṣe ọgbà ẹ̀wọ̀n irú eléyìí nìkan ni ọgbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ẹ list àwọn ọgbà ẹ̀wọ̀n kan, ẹ jẹ́ yẹn yé wa.
Ẹlòmíì, ayé ló fi sí ọgbà ẹ̀wọ̀n. Ẹni tí ọ̀rọ̀ rẹ̀ ò lójú tàbí tí ò yé mọ́, ẹni tí ó ti ro rẹ̀ pin, ẹni tí ń dáwọ́ lé nǹkan tí ò bọ́ sí, tàbí tó ń lépa bí ìdílé rẹ̀ bí ó ṣe nídìílé tí ò rí ìdílé ní, tàbí ẹni tó yẹ pé ẹ̀tọ́ rẹ̀ wọ́n fi dùn ún, ọgbà ẹ̀wọ̀n ayé ló wà. Ọgbà ẹ̀wọ̀n ayé nìyẹn ni pé wọn ò fẹ́ kó ráàyè rí ọ̀nà lọ́nu ayé. Àwọn kan, èṣù ló fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n àìsàn, ọgbà ẹ̀wọ̀n ojú kan, ọgbà ẹ̀wọ̀n àwò bí ọba dé. Bákan náà dẹ̀ ni pé àwọn ọ̀tá arógoṣáájú ológo náà máa ń fìyàn sọ́gbà ẹ̀wọ̀n. Ibikíbi tó rí ó jẹ́ ẹ̀wọ̀n tó rí tárí á wà, Olúwa lè mú wa kúrò ńbẹ̀. Eléyìí tá a lè fojú rí là ń sọ yìí. Eléyìí tá a lè fojú rí la máa ń nílò wòlíì, la máa ń nílò ìran wòlíì pé kí ni Olúwa wí nípa ọgbà ẹ̀wọ̀n táyé fi mí sí. Ẹ̀ǹgbà tí mo ní èrírí pé mò ń jẹ gbèsè kiri yìí, ọgbà ẹ̀wọ̀n kan mo wà, mi ò láṣọ lọ́rùn, mi ò nílẹ̀, mi ò nílé, mi ò jẹ́ èèyàn, ṣùgbọ́n gbèsè tí mò ń jẹ ju agbára mi lọ. Ó dàbí kẹ́ ẹ máa jẹ gbèsè, bí kẹ́ ẹ jẹ gbèsè 20 million bí kan, 5 million bí kan, 10 million bí kan, láì dẹ̀ ní kókó nǹkan kan tí ẹ lè sọ pé n tẹ́ ẹ fi ṣe rè. And then ó túmọ̀ pé wọ́n ti fi mí sọ́gbà ẹ̀wọ̀n kan tèmi ò mọ̀. Ṣùgbọ́n nígbà tí mo wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, ọgbà ẹ̀wọ̀n òkùnkùn ni mo ń fà yẹn lọ sí ọgbà ẹ̀wọ̀n tá a fojú rí bí eléyìí, torí agbára kan ní mo ń ti nǹkan lẹ́yìn. Ẹlòmíì tẹ́ bá ṣẹ̀, ó lè dáríjì kó ní ẹ máa lọ, ṣùgbọ́n ẹlòmíì yóò sọ pé àfi tó bá ràn ọ́ lọ ẹ̀wọ̀n. Gbogbo ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, mo rántí ijọ́ kan tí wọ́n wá bá mi ní Ìyàgànkù. Àwọn ọlọ́pàá yẹn yarí pàwọn ò ní fi mí lẹ̀. Lọ́ọ̀yà wá dìde fún wọn, wọ́n wá sọ fún wọn pé àwọn fún ọ ní time báyìí báyìí báyìí.
This same lawyer, lawyer yìí náà?
Bẹ́ẹ̀ni, Àwọn ni. Wọ́n wá dìde, wọ́n wá sọ pé ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ ní filẹ̀, mo fún time báyìí báyìí, mọ́ filẹ̀. Kí á bí wọ́n ṣe lọ tán báyìí náà ní kí wọ́n wá kàn fi mí lẹ̀. Bí wọ́n ṣe fi mí lẹ̀ nìyẹn. So ó túmọ̀ pé ọgbà ẹ̀wọ̀n òkùnkùn ló fẹ́ sọ mí sí ọgbà ẹ̀wọ̀n tá a fojú rí. N tá a fojú rí ni mo ń fà yẹn lọ síbi tí èèyàn fẹ́. Ẹlòmíì ò lọ ẹ̀wọ̀n, ṣùgbọ́n ayé tí ń gbé bí ayé ẹ̀wọ̀n ni.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí. Ẹlòmíì, iṣẹ́ rẹ̀ wọ́n fi inú ẹ̀wọ̀n. Ẹlòmíì, àgọ́ ara ẹ̀ wọ́n fi inú ẹ̀wọ̀n. Ẹlòmíì, àwọn ọmọ ògo ológo tó bí wọ́n fi inú ẹ̀wọ̀n. So tó bá fìyàn inú ẹ̀wọ̀n, èèyàn kan mọ yóò mọ jìyà bí arúfin, a mọ sáré ká, gbogbo ohun tí bá ń ṣe ò ní yọ. Ṣùgbọ́n nígbà tí mo jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n táyé fi mí sí, mo wá mọ̀ pé àṣẹ ńtọ́lọ́n fẹ́ fi mí ṣe rè. Lọ́ọ̀yà mọ́ sọ̀rọ̀ kan fún mi gbà yẹn, wọ́n ní àwọn ti rí tí mo máa dà, pé ẹ̀mí yẹn ń sọ pé mo sì máa dà nǹkan.
Because gbogbo ìgbà tí wọ́n ń bail mi tán, ń yọ mi tán, ìgbàkigbà tí wọ́n bá ti gbé mi báyìí, tí àwọn bá ti pè é pé wọ́n ti gbé mi o, wọ́n á ti wá bá mi. Ìgbàkigbà tí wọ́n bá ti mú báyìí, wọ́n á bí wọ́n lè lẹ́yìn ìgbà yẹn pé kí lẹ rí tẹ́ fi dúró tì mí. Wọ́n láwọn mọ̀ pé mo ṣe, wọ́n láwọn mọ̀ ń gbọ́ pé mo máa dà nǹkan. And then tẹ́mi gan mọ̀ pé mo lè dà nǹkan láyé.
Sáríran làwọn náà ni.
Ẹ ṣe mọ̀ pé gbogbo èèyàn lọ́lọ́mọ ń bá sọ̀rọ̀, kì í ṣe wòlíì nìkan. Ẹ̀hẹ́n, tó bá deep jù, gbogbo alọ́lọ́run fún ní agbára láti máa rí díẹ̀díẹ̀ tá a bá lè rí, bóyá through àlá, bóyá through mẹ̀mí yàtọ̀, bóyá through kágbóhùn, àmọ́ rí. So but àwọn tí rí ntẹ́mi ò rí, èmi ò ń gbọ́ ògbà yẹn, èmi ò ṣe wòlíì. Èmi tí mò ń jẹ gbèsè ká tí yà ń jẹ, nbò ní tí mo ti ogun bó ní ṣe mọ tí mo fẹ́ dà tí ń jẹ. So but àwọn tí rí nǹkan, torí ẹ mọ̀ pé bó bàtẹ́ mi ń jẹ gbèsè, ara tàwọn balẹ̀ jèmi lọ. Èmi náà ẹ̀ ọ́n lè mi ká àwọn pè wọ́n, wọ́n sáré wá, wọ́n sáré wá, wọ́n sáré wá. And then bí wọ́n ṣe yọ mí nù tọ́ ẹ pé mi ò lè gbàgbé. Káàsùn pé ńgbà náà owó náà fẹ́ gbà, wọ́n á ní kán gbé mi lọ ilé ẹjọ́ torí owó tán fẹ́ rí. Mo lè tibẹ̀ lu ẹ̀wọ̀n, mo lè mọ́ lè ráàyè tètè di àǹtí mo dà yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, Ọlọ́run ó fẹ́ nìkan tì yín o. Kò sí, kò sẹ́ńtì Ọlọ́run gbàgbé, yóò sáfẹ́ nìkan tì yín ní àsìkò ìṣòro, tàbásìkò tó nira, tàbásìkò tó dùn, yóò fẹ́ èèyàn kan tì yín. Mo dẹ̀ gbàdúrà gbogbo yín pátá, ilẹ̀kùn ó sì fún yín. Pàtàkì bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò yìí, a ṣe eléyìí láti rántí ipò tá a wà tẹ́lẹ̀ ni, àti pé láti lè ran àwọn tó kù díẹ̀ káàtó lọ́wọ́, àti ẹ̀yin tí Ọlọ́run bá lè ràn lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́. Fún àpẹẹrẹ báyìí, àwọn tó wà níbí wọn ò lè jáde. Tí mi ò bá wẹ́ nìkan débì, mi ì lè kàn tiẹ̀ rántí pọ́n kan wà níbí. So ẹ̀yin tí Ọlọ́run bá fún lóore ọ̀fẹ́ láti ṣe, ẹ lè pe bàbá Fásùgbà o. Wòlíì lèmi, iṣẹ́ wòlíì mo ń ṣe. Ọ̀nà tí mo lè gbà ràn yín lọ́jù ni kí n gbàdúrà fún kílẹ̀kùn sí fún yín. Bọ́tẹ́ bá ní ìdí nǹkan nú gbogbo tán kàlẹ̀ lágodi, ẹ mọ́ send ó s'account mi o. Wòlíì, iṣẹ́ wòlíì mo ń ṣe, kí n gbàdúrà kílẹ̀kùn sí, káànú òdìdé. Inú tẹ́ ń fún mi gbàdúrà yín gbà òun ni mo mú wá ń bẹ̀ o. Inú ẹ̀ mo tún mú wá yìí ni mo mú wá ń bẹ̀ yìí. Ṣùgbọ́n tí mo fẹ́ fà jáde ni pé ẹ̀yin tẹ́ bá ronú pé à bó lẹ ti fẹ́ ran àwọn èèyàn ní ẹkún, bó lẹ ti fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ pè Mr. Fásùgbà, ẹ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ṣe wọ́n tọ̀ bẹ́ẹ̀, ẹni tó jó lóòótọ́ ni. Ṣùgbọ́n èmi ò fẹ́ wá ìfọ́fún nù kí n mọ báwọn èèyàn ṣèrànlọ́wọ́ pé mọ̀ báwọn èèyàn tọrọ nǹkan. Èmi ò fẹ́, Ọlọ́run ò pè mí sí n tí ò dẹ̀ pè mí sí, torí ẹ mọ̀ gbogbo yín lẹ mọ̀ mí, ara mi kò dọ̀tí. Ìdọ̀tí tó dẹ̀ kọ́ ni pé èmi ò fẹ́ kẹ́nìkan oríṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi fín, tàbí pé èmi mo jẹ́ nìkan tó yẹ pé bí n bá ń lọ, mo ń lọ. But tẹ́ ẹ bá ti pe àwọn iṣẹ́ tán gbà ni, bọ́n bá ṣe ń ṣe, wọ́n mọ̀ jẹ́ ẹ mọ̀. So wọ́n náà nídìí mọ́tò, wọ́n nídìí borehole, wọ́n nídìí generator. Nítorí náà bá lágbára ń bẹ̀ máa ṣe fún wọn. So but ìdáhùn àdúrà yín gangan òun ni kókó tí mò ń fẹ́. Tọ́lọ́run bá ti gbàdúrà yín, nínú tẹ́ bá bless mi, màá débì. Bẹ́ẹ̀ dẹ̀ bless mi, àwọn tẹ́ bá ràn lọ́wọ́, èmi náà ò lérè ń bẹ̀. Kéèyàn máa gba àyàn káàkiri cell láì mọye cell kọ́ mọ́ gbowó, ẹni tí ò bẹ̀rù Ọlọ́run ní ṣe. Meanwhile, àwọn lọ́ọ̀yà míì wọ́n ràn yàn lọ kóòtù ní kíákíá, wọ́n ti fọ̀. Ọjọ́ kan lọ bá àbò lówó kan, aràn tán lówó ń bàdàn ni. Wọ́n ní já lọ́bẹ̀, wọ́n gbé mọ́tò. Èmi ò lo mọ́tò, èmi tí yà ń jẹ. Wọ́n gbé mọ́tò wọn, a bá lọ́bẹ̀. Bá a ṣe dé báyìí, tí bàbá olówó yẹn kọ́ rí yẹn báyìí pé amòfin wa ń bá òun gbèsè bẹ̀bẹ̀, ha, ó rú sókè. Ó ní kò sí wàhálà, ó ní kò sí wàhálà, ó dẹ̀ forí jì mí. Ká wá ní pé ńjọ́ yẹn wọ́n ní àbá fà olówó, èmi ò ní ṣé ẹ mọ̀ pé wàhálà ni ó jẹ́. So but gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún bí, ẹ pé bàbá Fásùgbà. Tẹ́ bá ti pè wọ́n, àwọn ní anything ìrànlọ́wọ́, èmi ò wà involve lórí ẹ̀. Ẹ pè wọ́n. Ntẹ́mi wà involve ni pé oníṣòro, ogun bọ́jà, ó fẹ́ bọ́ lójú kan, ó fẹ́ gbàwé ọmọ ìlú, wọ́n tẹ̀ ọ́ lórí ba, ẹ̀tọ́ rẹ̀ ò rí gbà, ọmọ rẹ̀ ń yọ ẹ́ lẹ́nu, wọ́n fi ọ́ sínú ìdè. Ìyẹn ni ó pè mí sí. Iṣẹ́ tá a pè mí sínú, ìyẹn ni ó pè mí sí. Tí n bá tó bá ti pè mí, tí mo gbàdúrà fún ọ, tílẹ̀kùn bá ti sí fún ọ, inú tọ́lọ́ ń bá ṣe tó fún mi, èmi ọmọ ní mọ̀ náà káàkiri. Àwọn èèyàn mọ̀ bí pé ṣé mò ń talẹ̀ ni? Màá ní mi ò talẹ̀ o. Ṣé mò ń ta mọ́tò? Màá ní mi ò ta mọ́tò. Ṣé mò ń ṣe, ṣé mo lẹ́ni tí ń sẹ́lẹ̀ po? Màá ní mi ò ní o. Ṣé mo ní governor? Màá ní mi ò ní. Ṣé mo lọ́ ọ̀pọ̀ àwọn ọmọ ìbí mi lè request pé báwo mo ṣe ń ṣe? Màá ní dáhùn àdúrà ni, ìdáhùn àdúrà ni, ìdáhùn àdúrà ni. 1,400 kìíní kan náà ló wà níbí.
Ẹlẹ́wọ̀n.
Ẹlẹ́wọ̀n, wọ́n nílò ọ̀pọ̀ nǹkan. Ẹ pé bàbá Fásùgbà, yóò ṣe bó ṣe yóò ṣe. Lẹ́yìn tá a bá ti kú òǹbí, A tún máa lọ lẹ́yìn ọ̀rẹ́yìn, ń tún lọ ọgbà ẹ̀wọ̀n tó wà ní Iléṣà, a tún bọ̀ l'Abẹ́òkúta, mò ń bọ̀ ní tèkó. Mo máa yí káàkiri tí àfẹ́ráyè rí àwọn tá a bá lè ràn lọ́wọ́ ràn lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá fẹ́ ṣe, èmi ti gbé láwọn lọ́wọ́, ọkàn mi balẹ̀ lé wọn lórí, wọn ò ní problem lórí yẹn. Ẹ àkóyawọ́ òun ló jẹ́ kí n ní interest nínú wọn, lọ́jọ́ náà ní interest nínú mi. Olúwa ó bùkún fún gbogbo yín. Ẹ pè mí fàdúrà, kájọ gbàdúrà papọ̀. Tẹ́ bá ti pè mí, ilẹ̀kùn ó sì ràn lọ́wọ́ dìde. Gbogbo ẹ̀yin tí mo dẹ̀ ti gbàdúrà fún tẹ́lẹ̀, àdúrà yín ó gbà o. Ẹ̀yin tàdúrà yín ti gbà, nbí Ọlọ́run ti bá yín dé kò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń retí ìdáhùn, ìdáhùn ó wà fún yín. Ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, ẹ tún pè mí, àtúnjọ wojú Ọlọ́run.
Ẹ bá ń farabalẹ̀ pé fún nọ́mbà yín kàn farabalẹ̀ gbọ́ báyìí.
Nọ́mbà tẹ́ lè pè mí sí leléyìí fún àdúrà: 07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Màá prefer kẹ́ pè mí sórí WhatsApp. Tí n bá miss call yín, màá lè rí yín pè padà. Olúwa àlàáfíà yóò máa bá yín gbé.
Èyí tẹ́ ẹ ṣe lónìí jẹ́ ń tó wú mi lórí púpọ̀, bàbá wòlíì Àìkọrẹ, wípé ẹ wo àwọn tó wà nínú ìgbèkùn, ẹ sì fẹ́ kí wọ́n padà sínú ìmọ́lẹ̀. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ Olúwa o. Barrister, nísìnyí tí Ọlọ́run ti wá ṣe é, tí ohun àtijọ́ ti kọjá lọ lórí ọ̀rọ̀ gbígba bàbá wòlíì lẹ̀ kúrò ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ń tì wọ́n mọ́lé nítorí pé wọ́n jẹ àwọn yẹn ní gbèsè owó, tí ìgbà ti yí padà, bó tiẹ̀ pẹ́ yín ò mọ̀ pé bí ó ti rí rèé, ẹ̀yin kàn ń ṣe tiyín fọlọ́run ni, ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn ó pàpà wá bọ́ sáyọ̀. Báwo gan lẹ ṣe feel?
Well, first thing, kò sẹ́ni tó lè rí nǹkan kan gbà láì ṣe pé a ti fi fún láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ìyẹn àkọ́kọ́. Ṣe rí, sábàbí ni Ọlọ́run fi gbogbo wa ṣe fúnra wa. Nǹkan tó kàn jẹ́ kí ọ̀rọ̀ ti tèmi àti wọn wọ̀ ni pé nígbà tí mo rí bí situation ṣe rí gbà yẹn, èmi náà ní church tèmi, I'm a pastor. Kì í ṣe pé bẹ́ẹ̀ mò ń ríran sí yàn o àbí nǹkan kan, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ yìí, gẹ́gẹ́ bí Second Corinthians chapter 5:17 ṣe sọ pé if any man is in Christ, is a new creation, all things have passed away. Kò sí ẹni tó máa ń wá sínú ọ́fíìsì ti tèmi. That is nǹkan tí màá kọ́kọ́ sọ. No matter what the situation, that is not the end. And tí èèyàn bá dẹ̀, ọkàn èèyàn ní Ọlọ́run máa ń wò. Lóòótọ́, mo sọ two parts: professional aspects, then there is a part that is a calling. So ìgbà míì, when you look at the situation of things, ẹni tọ́lọ́run bá fún ẹ ní agbára láti ràn lọ́wọ́, why not? Because you cannot even have that ability if it has not been given from above. Nǹkan tèmi ṣe ń gbà yín ni. Kì í ṣe pé bí mo ríran, mi ò ríran, mi ò, but nǹkan tí ìwé mímọ́ wí àti ìtọ́ni Ọlọ́run, that's it. Now, the other aspect, gbogbo lọ́ọ̀yà ni a ti train láti wà ní irú position báyìí.
Láti máa help àwọn èèyàn.
Of course, that is our calling. We have criminal aspect, the criminal jurisdiction, the criminal procedure. We have the civil. So when it comes to irú eléyìí náà, it is the work of a lawyer to ensure wípé, ah, look, ìgbà míì wà tó yẹ pé òfin máa wà at your side. Ìgbà míì tó yẹ pé òfin will not be at your side, but àṣà máa wà at your side. Then irú gbòmí yẹn, kì í ṣe pé gbà ìwà ṣiṣẹ́ sọ pé ó fẹ́ máa kilẹ̀ òfin. Òfin fi àyè sí ìpẹ̀tù sí ọ̀rọ̀. Kì í ṣe gbogbo ẹ̀ náà ní ọ̀rọ̀ ilé ẹjọ́. Èèyàn wá ní, ṣé lóòótọ́ ló jẹ ní ló? Mo jẹ́ lówó. Ṣé o dẹ̀ promise pé màá san? Ah, màá san. Ok, ṣé onígbàgbọ́ pé Ọlọ́run máa jẹ́ kó o san? Ah, Ọlọ́run máa jẹ́ já lọ síbi tí ẹnìyẹn wà. Tábàdé, bàbá amọ̀pá ti ṣẹ̀yìn, ẹ gbà wá, ẹ fojú àánú gbà wá, ṣùgbọ́n pẹ̀lú agbára Ọlọ́run, ẹ fún wa ní ìgbà báyìí dé ìgbà báyìí, Ọlọ́run á sọ. Pẹ̀lú agbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa ń ṣe, nítorí pé ọkàn ènìyàn ni Ọlọ́run máa ń wò. Ṣùgbọ́n kí wàá bá lọ́ọ̀yà, ah, lọ́ọ̀yà, ó yẹ ká lè yí kíní, èmi ò mọ̀ yẹn ṣe fún yàn. 20 ni, ẹ jẹ́ ká yọ two wájú bẹ̀ kúrò ńbẹ̀, àbí ká fi ìkọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ti, Bíbélì ní pé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, báyìí sọ, ó di ẹ̀dá tuntun. Ìwà ẹ̀dá tuntun náà ní pé kó rìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fi sílẹ̀, kó dẹ̀ gbé ìgbé ayé gẹ́gẹ́ bí òfin ṣe fi sílẹ̀. Tí méjèèjì yẹn bá ti wà ńbẹ̀, kò sóògùn kan téèyàn ní o.
Ọlọ́run ló ní gbogbo ògo. Nǹkan tèmi ṣe ń gbà yẹn ni mi ò wẹ́jú, mi ò mọ̀ kọ́, mo kàn rìn gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run àti ẹ̀kọ́ tí a kọ́ mi, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ní. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Ayọ̀ Aróṣafẹ́ lórúkọ mi.
Tó, ǹjẹ́ títí ìgbà míì tá a mọ̀ pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Ayíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́.